Mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ah! Ẹ̀rí bí àwọn Ìjẹ̀bú ṣe bowó jẹ́ nínú lójúde ọba wọn ní ọ̀tẹ̀ yìí ni kò ṣẹlẹ̀ rí títà mi lágbára nígbà tí ò sí owó. Ìjẹ̀bú ọmọ èrè ni wà, ọmọ olówó kúkú ń dì, ọmọ olówó ṣẹ̀ǹbáyé, sówó ṣẹ̀ǹbáyé lè wá náà ń bẹ̀ yẹn. Obìnrin bìnrin dé ṣéèdì $2,000, $5,000, kí ló ṣẹlẹ̀? Ṣéèdì lásán ni ẹ̀ tí ì sọ nǹkan tẹ́ gbé sọ́run ẹ̀ rọrùn mi ní pàápàá. Ìjẹ̀bú lówó lọ́wọ́ ẹ̀ jọ. Now, ọmọ Ìjẹ̀bú kan tó toast mi last time tí mi ò gbà, bọ̀dá Azeez, nígbà tẹ́ fi ń toast mi gbà yẹn, mi mọ̀ pé Ìjẹ̀bú lẹ ti wá, torí pé lẹ́yìn Ìjẹ̀bú àwọn oníyòókù máa ń fìyà jẹ obìnrin. Nísìnyí mo ti wá rí i pé Ìjẹ̀bú ni star mi lọ, Ìjẹ̀bú lògo mi wà, Ìjẹ̀bú ni ibùjókòó mi wà. So bọ̀dá Azeez, how far? Mo ti gbà o, mo ti gbà, mo ti gbà, mo ti accept. Ẹ má worry, gbogbo nǹkan tó bá wà lẹ́yìn ẹ̀ mo ti gbà. Bẹ́ẹ̀ sọ pé níyàwó sílé pé kí n kàn máa ṣe second wife, single mother tẹ́tẹ́lẹ̀, lẹ́yìn tí mo ti bímọ méjì, ṣé single guy náà mo fẹ́ fẹ́ tẹ́tẹ́lẹ̀ ni? Mo ti rò ó, mo ti jókòó, mo ti rò ó sọ́tùn, mo rò ó sósì, wọ́n wò pé bọ̀dá Azeez, ìfẹ́ yín ò tiẹ̀ jẹ́ kí n lè sùn, ìfẹ́ yín ò fi jẹ́ kí n lè sùn, ọ̀rọ̀ yín ni mo máa ń rò ní gbogbo ìgbà. Bọ̀dá Azeez, kì í ṣe pé bí àtòrí pé Ìjẹ̀bú lówó ni mo ṣe like yín o, mo ti ronú wò ni mo ti rí pé ẹ̀yin lọkàn mi bá lọ. Mo dẹ̀ mọ̀ pé next ojúde ọba next year báyìí, ìfẹ́ mi àti yín á ti dàbí ìfẹ́ ẹlẹ́yẹlé tí kì í ṣe àdàbà. That's it, mo ti gbà. Public announcement mo fi ṣe, mo ti gbà. That's it. Mo ti gbà láì mo ti gbà, ti accept. Ẹ́ èmi lọ́kọ, mi lọ́kọ, boyfriend, èmi ò ní boyfriend. I'm single and searching. Ìyẹ̀ tí ní bọ̀dá Azeez,